Àwọn afọbajẹ kò tí ì fi orúkọ ẹni tí yóò jẹ́ Aláàfin ránṣẹ́ sí ìjọba. Lẹ́yìn ọdún 2 tí ètò ti bẹ̀rẹ̀ láti gbé ọba tuntun gorí ìtẹ́ gẹ́gẹ́ bíi Aláàfin Ọ̀yọ́, àwọn afọbajẹ kò tí ì fi orúkọ ọmọ òye kankan ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìdílé Ọládìgbòlù, ọ̀kan nínú àwọn ìdílé tó ń jẹ́ Aláàfin Ọ̀yọ́, ló ti fi ìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí àwọn oníròyìn ní Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2024 yìí. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 lórí ìtẹ́ ọba ìlú Ọ̀yọ́ ṣòfò nígbà tí Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Látìgbà náà ni àwọn ará Ọ̀yọ́ ti ń fojú sọ́nà láti ní ọba tuntun, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà kò tíì bọ́ sí látàrí àwọn awuyewuye eléyìí tó ń ṣẹlẹ̀ ní àtàrí ọ̀rọ̀ ọba náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, àwọn kan wọ́n ń bú Gómìnà Mákindé, wọ́n ní òun ló ń fi ọ̀rọ̀ Aláàfin tuntun falẹ̀, ṣùgbọ́n àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ gan lọ̀tá ìlú, nítorí ohun tó tọ̀nà ní Mákindé ní kí wọ́n ṣe. Láti ìgbà ìwáṣẹ̀, Ifá ni ó máa ń dá láti yan ọba lọ́yọ̀ọ́. Ohun tí àwọn afọbajẹ náà sì ti ń ṣèlérí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé Ifá làwọn yóò dá láti yan ọba tuntun ọ̀hún tí gbogbo wa sì faramọ́. Ó ní ṣùgbọ́n tó jẹ́ pé kò padà tẹ̀lé àdéhùn eléyìí tí wọ́n ṣe nígbà náà mọ́. Ọba ńlá, ọba tó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá ní Aláàfin. Bí wọ́n bá ń gbé gba ọ̀nà ẹ̀bùrú yan ọba ní àwọn orí ìtẹ́ ibòmíì, ọba Aláàfin Ọ̀yọ́ yàtọ̀ gédéǹgbé. Nítorí eléyìí, a rọ gbogbo Yorùbá káàkiri àgbáyé láti dá sí ọ̀rọ̀ yìí kí àwọn èèyàn kan má bàa fi ìfẹ́ inú ara wọn ba àṣà ilẹ̀ wa jẹ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.